Wọ́n ní tẹ́ bá ń sọ pé kò kàn mí, kò kàn mí, ta lẹni tó mọ ẹni tó máa kàn lọ́la? Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí arákùnrin yìí ṣe ń yọmi lójú ipe wọ́n ti fẹ́ẹ́ pa gbogbo àwọn tó àwọn jẹ́ Yorùbá tán ní Kwara State. Máa yẹn sun ẹkún báyìí ni ipe ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde, ẹ mẹ́ni tó kàn láàárín àwọn lọ́wọ́ tá a wà yìí. Ẹ jẹ́ kí gbogbo wa dìde papọ̀, ká ṣe kí ni, ká jà fún ilẹ̀ wa. In fact, arákùnrin yẹn sọ̀rọ̀ báyìí, àánú ṣe mí gidi gan ni. Ní ìjọba tí ó jẹ́ wípé ó ní ọba ní ìlú tó ní ọba tó ní ìjòyè ẹ ta tún ní president ń bẹ̀, ẹ dẹ̀ tún fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì. In fact, ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí arákùnrin bó ṣe sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú pé ṣé báwọn ṣe máa máa bá lọ rèé. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mọ̀ yí pé tó ti pa ń bẹ̀. Ẹ̀yin tá à ń wò mí hàn yìí, tábà dòdò yìí pé kò kàn mí, àtúmọ̀ anybody tó máa tún kàn, tó máa tún kàn wá. Gẹ́gẹ́ bí fóònù tí ó wà lọ́wọ́ wa yìí ni, bí ẹ̀ bá jalè fóònù yìí, ọmọ ọmọ bọ́ máa ṣe track fóònù yìí, bọ́ máa ṣe rí ẹnìyẹn mú. Gbogbo àwọn tá à ń sọ yìí náà, fóònù ló wà lọ́wọ́ wọn. Ẹ̀yin ìjọba, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí wàhálà wa gbé lásán. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó wọ́n lé bá lé wọn, ọmọ ẹ̀ sọ pé káwọn máa bọ̀ ọ́ Kwara. Ṣé Kwara tó ti wá pa wá ipa bí ẹ̀rọ òun náà ni gbogbo alábàá tí wọ́n gbọ́ ni? Ṣé ó possible bẹ́ẹ̀ mọ́? Ẹ dákun torí Ọlọ́run, ìyá wà lé, bàbá wà lé, àmọ́ anybody tó jẹ́ pé ó yìí wà bẹ́ẹ̀, àwọn people yìí bọ́ ṣe ń gbé wa, ojú ẹlòmíì láàyè tó bá tún gbowó lọ́wọ́ àtọ́ náà yóò tún pa wá náà ni. Ọba wà bẹ́ẹ̀, ìjòyè wà bẹ́ẹ̀, ìyá wà bẹ́ẹ̀, bàbá wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn àbúrò wà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ wá. Àfihàn gbọ́dọ̀ ẹjọ́ náà, ẹ ṣàánú wa, kẹ́ bá sunkún ti Tinubu lọ́rùn. Ẹ dákun tó lọ náà, ẹ jẹ́ ẹ ṣàánú wa, àwọn tẹ̀mí òtún báyìí lọ.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ insecurity tó wà nílẹ̀ yìí, ó ní èmi fẹ́ kí àwọn kan bá àwọn ọba wa sọ̀rọ̀, kán dákun torí Ọlọ́run, kán jọ, kán ṣàánú wa. Olóko kò lè lóko mọ́, olódò kò lè lodò mọ́. Àwọn tí wọ́n tún dàbí ọ̀dọ́ tó tún wáyé láti Èkó, tó tún wá ń dúró tí àwọn ìyá wọn, bàbá wa ń lé wọn, ò tún rí nǹkan ṣe mọ́. Ẹ wò ó, ní àná, alẹ́ àná mọ́júmọ́, ìjẹta mọ́júmọ́ àná, odidi family odidi kan ni wọ́n gbé lọ. Àwọn ọmọ kókó wà lọ́wọ́ wọn, wọ́n kó wọn lọ. Ìyẹn ṣé kò tún ẹkún fún gbogbo wa gan ni? Ẹ wo láàrin ìjọ 5 sísìn báyìí, ẹ wá dúró àwọn àtọ́ kó nífẹ̀ẹ́ lódùn. Ẹ wo Láyínká, ọba Láyínká, ọba ìlú, ọba ìlú, ọba aládé, wọ́n gbé àbá. Ẹ wo bí ó ṣe ń ṣe wá, kò tẹ́ wa lọ́rùn. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ọba Yorùbá ni wá, ọmọ Yorùbá ni gbogbo wa. Àwọn ọba wa ní ọba àlùtà wa yìí, Àjàṣẹ́ Èkó, ọba Yorùbá ni wọ́n, ìgbómìnà ni wọ́n. Ọba Àgbàjà, ọba Yorùbá ni wọ́n, ìgbómìnà ni wọ́n. Ẹ dákun, ẹ̀yin ọba wa, ẹ ṣàánú, ẹ bá wa pera yín jọ, ẹ pera yín jọ, kẹ́ bá Tinubu sọ̀rọ̀ kan fún wa ní security, kan bá wa ṣe bọ́ sí i. Ẹ wo oníṣìí báyìí, láti ọ̀nà baba ńlá dé tóbi dé Òkè Ọdẹ, Ìgbàjà, ìlú ti tú, kò sí ìyàn kan lù mọ́. Ẹ lọ wò ìlú, kò sí ìyàn kan lù mọ́. Ẹ lọ wo Yàrú báyìí, kò sí ìyàn kan Yàrú mọ́. Ẹ lọ wo Láyínká, ìlú ti mọ́, kò sí ìyàn kan bẹ́ẹ̀ mọ́. Ẹ lọ wo ìlú, ẹ lọ wo Ọgọ́, ẹ lọ wo gbogbo àwọn ìlú yìí. Ìlú tí ò ti kàn gan, ẹ̀rù ń bà wọn, wọn lè gbélé mọ́. Kò síbi tí ò fẹ́ kàn ní gbogbo Kwara South yìí. Ẹ dákun tó Ọlọ́run, ẹ ṣàánú wa. Àjàṣẹ́ tá a wà yìí.
Wo ìyànà leléyìí, ìyànà gbogbo wa leléyìí. Ẹ wo bó ṣe yẹ wá, ẹ wo bó ṣe pè wá báyìí. Bá a bá pariwo rẹ̀, bá a pariwo rẹ̀ lẹ́ẹ̀kan, kò ní pè. Ẹ gbogbo àwa Ìgbómìnà pátápátá, especially Kwara South, ẹ nǹkan tá a lè ṣe náà ní àwọn ajínigbé ó ti pọ̀ jù. Ẹ nǹkan tó lè pè fún wa náà ní ká jáde, ẹ ká jáde náà ló lè pè fún wa ni. Ẹ óyá, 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 dey come. Ẹ nǹkan tó pè fún wa náà ní Tá a bá ṣe báyìí, ẹni tó máa kàn tó máa padà kàn wá, àmọ́ ìkọ́ tá a lè pariwo fáwọn ìjọba wa náà ní ọjọ́ 3 la máa fi ṣe, ọjọ́ 3 ni. Ẹ wò, ìyànà ni, ìyànà ni, oníṣàgbẹ̀ ni, alikima ni, yahoo ni, gbogbo ìyànà tó pa gbogbo wa papọ̀ ní. Kí ló dé? Kwara South ó tóbi, ìlú yìí tóbi púpọ̀. Ìyànà ọ̀rà náà ní ó ní kò ní bàjẹ́ láṣẹ tọ́lọ́, kò ní bàjẹ́. Ọ̀rọ̀ láwùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ gbà wá o, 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 ẹ gbà wá o.
Wa o, ẹ ṣàánú wa o. Nàìjíríà, ẹ gbà wá o. Àmọ́ kan tó ń ṣẹlẹ̀ mọ́ o, wọn ò já jẹ́, wọn ò já rìn mọ́ o. Ọmọ ò lè lọ school o. Ẹ gbà wá o ní ìlú àbò, ìlú àbò, ẹ gbà wá o. Ìlú àbò Ajégúnlẹ̀, wọn ò já sinmi mọ́ o. Oṣooṣù lọ́wọ́ ń kó wa o, tọ́yìn wọ́n bọ̀ o. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá ní Ondo State o. Àmọ́ báyọ̀ ti capture wa o. Wọn ò fẹ́ ká rìn, wọn ò fẹ́ ká wo o. Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa o. Latest nǹkan tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé ẹlẹ́ran àti ìyàwó ẹ̀ o. Ẹlẹ́ran tó ń taran lọ́ba ilé, ṣe bàbá ilé ló ti tajà, ẹlẹ́ran tó ń tajà lọ́ba ilé o, wọ́n ti gbé wọn àti ìyàwó ẹ̀ lọ o. Wọ́n ti shoot èèyàn bí ẹni yẹn wà ní Deborah Hospital, ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run o. Ẹ gbà wá nílùú àbò, ẹ ṣàánú wa o. Ẹ má jàjèyà ayé àjẹnu o. Gbogbo àwa mẹ̀kúnnù àlè jẹun o, àlè rìn o. Onímọ́tò lè rìn, ọlọ́kadà ò lè rìn nílùú àbò. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Nàìjíríà rere, ẹ gbà wá o. Ẹ má jẹ́ kí Nàìjíríà yìí dàrú tán o. Kí ṣe máa continue.
Bọ̀dá ṣe ń rí báyìí o, ṣe sí gbogbo ẹ̀ ọ̀kan bílẹ̀ àgbẹ̀dẹ la wà báyìí. Ṣe sí báyìí, kò sẹ́ni kankan lé mọ́ o. Àná gan la àgbẹ̀dẹ fún ara ẹ̀ wá kó gbẹ̀gbẹ̀ tó kù. Ṣe sí ọsítù àjẹkọ̀ ilé iṣẹ́ náà ti báyìí, gbogbo ẹ̀ náà ti pa, kò sí kankan mọ́. Ẹ̀rí ibi sámọ̀dù àmọ́rí mo wà báyìí, bí sámọ̀dù àmọ́rí ọ̀gán bíi àná sí nìyẹn. Ṣé ẹ̀ rí báyìí? Ẹ̀rí báyìí bó ṣe lọ báyìí, gbélé àwọn baálé àjẹkọ̀ àná, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ o. Ṣe ti báyìí? Ṣe ti mọ́ ẹ̀ tí gbogbo ẹ̀ pa tó? Ṣé ẹ̀ rí báyìí? Kò sẹ́ni kankan lé mọ́ o. Sáàdà àmọ́rí mo wà tí mò ń lọ báyìí. Ṣe ti báyìí? Ìdíyà wà ní ìdíyà, ìdíyà ilé tí mo wà yìí. Ṣe ti ẹ̀hẹ́ òun lélẹ́yìí o. So gbogbo ẹ̀ lẹ́rí bí mo ṣe ń send ẹ̀, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ lẹ́ ń rí yìí. Kọ́lọ́n kó ṣàánú wa ní o. Gbogbo àwọn ìyá ṣùtì náà ti pa yìí, kò sẹ́ni kankan bẹ́ẹ̀. Ṣé iná sí báyìí? Ó ṣe pa àwọn parọ́ ilé làwa wà o. Àwọn rẹ̀ lóògùn àní kankan àmọ́ gbójú lọ́lọ́. Àdẹ fẹ́ kí àwọn bàbá bàjẹ́ ló jẹ́ ká dúró, kò sẹ́ni kankan lé mọ́ o. Ṣe tí ẹni tó bá dọ̀rọ̀ kan lé àṣìtú mọ̀ kankan lé wọn lé báyìí. Ṣe tí rí bó ṣe lọ nìyẹn. Ṣé iná sí kò sẹ́ni kankan lé mọ́ láwọn ìyá dámì ni, kò sẹ́ni kankan lé mọ́ o. Kọ́lọ́n kó ṣàánú wa ni o. Ṣe tí bó ṣe lọ báyìí? Ìyànà àmọ́rí mo wà báyìí o, ìyànà àmọ́rí mo lọ báyìí. Ṣe sí kò sẹ́ni kankan mọ́. Kọ́lọ́n kó ṣíjú àánú ẹ̀ wá o. Ẹ ti rí, ẹ ti kò sẹ́ni kankan gbogbo lé mọ́, gbogbo ẹ̀ náà ti ti pa yányán. Àwọn kan lé àwọn bàbá Sùlẹ̀ àmọ́rí mo wà báyìí. Ṣe ti rí? Àwọn kan lé bàbá Sùlẹ̀ àmọ́ wà báyìí, kò sẹ́ni kankan lé mọ́ o. Kọ́lọ́n kó ṣíjú àánú rẹ̀ wá ní o. Ẹ sì bá wọn. Ṣẹ́ni òwe báyìí tí bá ní sẹ́ni gbogbo ẹ̀sìn báyìí. Kọ́lọ́n kó ṣíjú àánú rẹ̀ wá ní o. Ẹ sì rí ọkọ̀ ọ̀dọ̀ àwọn Ṣùgbọ́lájé la wà yìí. Ẹ sì báyìí, ọkọ̀ ọ̀dọ̀ àwọn Ṣùgbọ́lájé lélẹ̀, kò sẹ́ni kankan lé mọ́ o. Mọ́ṣáláṣí àmọ́rí ni, ẹni tó bá dá mọ́, mọ́ṣáláṣí àmọ́rí ni, kò sẹ́ni kankan lé o. Ṣe sí báyìí, mọ́ṣáláṣí lélẹ̀.
Àmọ̀rí náà mo sì wá, mo sì kó lámọ̀rí o. Gbogbo géètì lẹ́yìn tó ti pa yìí. Àwọn tá à ń bá Nàìjíríà lọ kọ́ ló ń ṣàánú wa lóko. Kò sẹ́ni kankan lè mọ́ o. Ṣé sì rí báyìí? Àmọ̀rí gángan ilé ìbẹ̀rẹ̀ tó bá mọ̀ ọ̀dọ̀ wa. Àmọ̀rí la wà yìí. Ní Tèmídire, kò sẹ́ni kankan lè mọ́ o. Lẹ́yìn àwọn Haúsá kan tí mo rí, kò sẹ́ni kankan lámọ̀rí. Ẹ̀rẹ̀ sí rí. Gbogbo àwọn akán ti dẹ gbogbo àwọn adé náà kó kalẹ̀ lọ́sùn mọ́lẹ̀ yìí. Táwọn náà ya lọ. Kò sẹ́ni kankan lè mọ́ o. Kò ṣe eré o. Àwa tá a dà wá ara wa mẹ́rin gan làwọn bóyá lọ o. Fẹ́ rí. Ẹ̀rẹ́ ẹ̀gùn tán di kalẹ̀. Ẹ̀gùn àtẹ̀ràn. Ṣe rí, kò ṣe eré o. Àwọn náà ń lọ sí ni o. Àwọn tó yẹ tó kú lélẹ̀, àwọn náà ń lọ. Ṣé ti rí báyìí? Kò sẹ́ni kankan mọ́ o. Kọ́lọ́n kó síjú àánú rẹ̀ wá o. Tó, Àmọ̀rí náà mo ṣì wà báyìí. Mo ti ń lọ́nà Àjọkọ báyìí. Ṣé rí ilé bàbá chairman wa lájọkọ ni? Bàbá chairman wa àná. Kọ́lọ́n bá fọ́ kẹ́ wọn, ilé wọn ilé tí mo wà yìí. Ẹ sì rí báyìí. Kò sẹ́ni kankan lé mọ́ o. Lẹ́yìn àwọn àkọ́kọ́ ọ̀kan takùn lé. Ẹ sì rí báyìí. Kò sẹ́ni kankan lé mọ́ o. Ilé àwọn òtúra ni. Ṣé náà sì rí báyìí? Kò ṣe eré o. Gbogbo ibẹ̀ náà sì pa yìí. Ẹ sì rí báyìí, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ mọ́ o. Ìdíyà ilé yìí, ìdíyà ni. Ìdíyà ni, kò sẹ́ni kankan lé mọ́ o. Àbí ta lẹ́yìn rí látẹ̀kọ̀ kò sí. Ẹ sì rí báyìí. Ẹ sì gbogbo iná sì pa yìí. Wájú táwọn bá ṣe àwọn báyìí. Ẹ sì rí. Ẹ bá bẹ̀ ìjọba Nàìjíríà kó ṣàánú wa o. Ẹ bá bẹ̀ àgbà mọ́ o. Kó dákun kó síjú àánú rẹ̀ wá o. Kó má jẹ́ ká kólé bàbá wa lọ́jà ìpè o. Kó dákun kó ṣàánú wa o. Ẹ sì àwọn àtàwọn ẹ̀gbọ́n ta kúnlé lélẹ̀. Ẹ dákun o. Ọlọ́run tọ̀ sẹ́yìn náà gbọ́ o.
Ẹ dákun, ràn wá lọ́wọ́ torí Ọlọ́run.
Tọ̀, ẹ dákun.
Ẹ má kó gbogbo ayé lọ ẹ wo gbogbo ló ti
Oúnjẹ jẹ, oúnjẹ ò sí, ẹ wò ó.
Sí nǹkan kan o.
Sẹ́yìn kò sóúnjẹ. Òkè Ọdẹ mo ti lọ ra ata yìí, iṣẹ́ tí Òkè Ọdẹ náà ti bá mi rà á. Àtàlùbọ́sà kò sí, gbogbo Tèmídire, ẹ wo ata àtàlùbọ́sà ni. Àrí kankan rà mọ́ o, kọ́lọ́run ṣàánú wa o. Iṣẹ́ tí mo ti fà lọ́wọ́, mọ́tò ẹ̀sìn bá mi gbé dé látòkè Ọdẹ ni, ẹ ti sáàdì àwọn bá télọ̀ ni o. Ẹni tí ò bá dá mi mọ̀ tẹ́lẹ̀, ẹ ti àpárọ̀ o, kọ́lọ́run ṣàánú wa ni o. Ẹ dákun, ẹ ṣíjú àánú rẹ̀ wá o. Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ ṣàánú wa, kò sẹ́ni kankan mọ́ Tèmídire o. Ẹ dákun torí tọlọ́run, ẹ ti ọ̀kan lé àwọn bàbá chairman kejì mo wà ní Àjọkọ, bàbá chairman àná, ẹ ti báyìí. Kò sẹ́ni kankan bẹ́ẹ̀, kò sí ẹnì kankan bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn Haúsá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tẹ́ ń gbóhùn wọn àtàwọn Yorùbá. Ẹ ti báyìí, kò sẹ́ni kankan mọ́. Ẹ ti gbọ́, ẹ ti kò sẹ́ni kankan mọ́. Ilé Abọ́dẹ, ìjọba Abọ́dẹ láwa yìí. Ìjọba Abọ́dẹ Àjọkọ̀. Ṣé ti báyìí? Kò ṣe rí o. Abọ́dẹ ni. Kò sẹ́ni kankan bẹ́ẹ̀ mọ́. Ẹ ti báyìí. Bó ṣe wá lọ nìyẹn. Agbádá ni. Agbádá ni. Ẹni tí kò gbọ́ tẹ́lẹ̀, agbádá lélẹ̀. Agbádá ni. Mọ́ṣáláṣí Agbádá bẹ̀ la wà báyìí. Ó ní.
Of course, if anybody had told us that we are going to witness what we are witnessing at the moment in Oro land, we will have said it's impossible. But let me use the statement of our paramount king, Oba Johnson Olanrewaju Dada. I think the situation we are in Oro land presently, Oro-Ago district of Ifelodun local government, Kwara State, is beyond us. Is beyond us. The situation of insecurity in our domain, we must confess, is beyond us. This is our community, wholly deserted now. Wholly deserted. People have fled for their lives, left their properties, their farms, their businesses, everything deserted now. The whole community is deserted. The whole district, the whole Oro-Ago district, and even suburb, they were all deserted now. Eh? Eh? A place that is blossoming for its commercial activities, for its agricultural activities. See the whole community deserted now. See, people left their belongings. From here to Oke-Owa now, down to Iraban. That's how you see houses closed.
Can you see? Houses closed. Nobody. Every place people lived before have been deserted now. I think this is beyond us, really. It's beyond us. And as I'm talking now, we even have some of our community members in the bush. Eh? Kidnapped. We don't know their situation. It's a very pathetic, pathetic situation. It's very saddening. We are worried. We are threatened in Oro-Ago district. Please, we are appealing to the Kwara State government, the federal government, and all those concerned to come to our aid. This is a situation we have never witnessed. Even our forefathers, our fathers in heaven have not witnessed what we are witnessing right now. They chase us away from our farms. We thought it will soon be over, but see now, they've also chased us away from our homes, from our businesses, from our occupations, from our properties. Can you see? Eh? Can you see? Houses locked up, nobody. This is the saddening situation which Oro-Ago district and its environ, not just Oro-Ago district, Oke-Oyan, Kajola, everywhere. This is how it's deserted now. It's a very pathetic situation. We are appealing to the government to please do the needful. Not that you have not done. You have done, but one who have preempted this kind of situation, that there will be a reprisal attack. Eh? This is a reprisal attack now. The whole community is deserted. Eh? If you see anybody now, maybe it's a vigilante or just some strangers who doesn't have anywhere to go. The whole community is deserted. Eh? Everywhere under lock and keys. Can you see? Eh? See. This is Ajegunle community in Oro-Ago district. And this is how the whole Oro-Ago district and its environs have been deserted now. Whether Omugo, whether Okedaba, whether Okeowa, whether Ago main town, whether Oyate, whether Ahun, whether Okeoyan, Kajola, everywhere, Iraban. This is how it's deserted. It's a very serious situation. We are appealing to the federal government and the state government, please do the needful. You've started it, and one will have preempted that these people will come for reprisal attack, and they have come indeed. And this is what we are witnessing. It's more than this. Whatever you are feeling now, the sadness is even more than this.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.